Number one, Wàsíù.
Ẹni tó fẹ́, nǹkan tó fẹ́ ni Wàsíù ń jẹ́ Wàsíù.
Wọ́n ní ẹni tó fẹ̀ ló ń jẹ́ Wàsíù. Múrítàlá ńkọ́? Múrítàlá.
Ẹni tá a yọ́nú sí, Murtado.
Ẹni tá a yọ́nú sí ló ń jẹ́ Múrítàdọ̀. Ok, wọ́n ní Jẹ̀lílì ńkọ́?
Ẹ máa address òkò yẹn. Ta ló lè bímọ tí ó sọmọ rẹ̀ ní ẹni tá yọ́nú sí?
Ok.
Níbí báyẹn, tó bá lè sọmọ rẹ̀ ní ẹni tá yọ́nú sí, sórúkọ nìyẹn, àbédè àbí ọ̀rọ̀? Ẹ máa address àwọn orúkọ yẹn, mo busy díẹ̀ ni.
Ok, bàbá mi, kò sí wàhálà. Ok, ẹ jẹ́ ká tún bẹ̀rẹ̀ ńgbà yẹn. Number one, wọ́n ní Wàsíù. Bàbá mi, Wàsíù.
Yes, ẹni tó fẹ́.
Ẹ gbọ́, wọ́n ní Wàsíù ẹni tó fẹ̀. Nínú àwọn ọmọ Yorùbá, ta ló máa bímọ tó máa ní wọ́n wá orúkọ tó máa fún wọn, máa ní kí lorúkọ, máa ní ẹni tó fẹ̀? Táwa náà bá gbé sí làákàyè wò, kò sọ kí ló ń jẹ́ ẹni tó fẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀, kí ni purpose ẹ̀? Ṣe fẹ́ fi ẹni tó fẹ̀ wé Olúwa Gbénga, Olódùmarè gbé mi ga? So orúkọ burúkú ni, kò yẹ ká máa jẹ. Bàbá mi, Múrítàlá.
Ẹni ayọ́nú sí.
Ẹ gbọ́, ẹni ṣé ayé ló yọ́nú sẹ́ni yẹn ni àbí ta ló, ṣé Allah ló yọ́nú sí ni?
Allah ló yọ́nú sí.
Tó àbí ẹrú ẹni ayọ́nú. Ẹ jẹ́ ká gbé sí làákàyè, ẹrú ẹni ayọ́nú.
Islamiyah means oní-Islam.
Ẹ má Ẹ má bínú, mo fẹ́ rí sí ìkànnì Jẹ̀lílì.
Ok, ancestors ti dé. Jẹ̀lílì, ẹni tó tóbi.
Ah, ẹni afẹ́. Múrítàlá ẹni afẹ́, Jẹ̀lílì ẹni tó tóbi.
Wá sí ọ̀hún.
Ẹ gbọ́, ẹni tó tóbi, Abdu ẹni, Abdu ẹni ńlá, ẹrú ẹni ńlá. Ẹ̀rọ ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ orúkọ burúkú wọn ẹ̀ mọ́ o, kò
Ẹ bá ti rí Wàsíù sí, ẹ máa sọ fún pé bọ̀dá ẹni tóbi.
Gbogbo bẹ̀tà ṣe ráwọn orúkọ yẹn, tẹ́ bá ti rí ẹni tó bá ti ń já àwọn orúkọ yẹn, ẹ má pè wọ́n, ẹ má fi ìtumọ̀ orúkọ yẹn máa pè wọ́n. Orúkọ yẹn, ìtumọ̀ orúkọ ẹni tó ń jẹ́ Abdulrasaq sí, ẹrú ọlọ́rọ̀ ní kẹ́ ẹ máa pè é. Jẹ́ ká wo bó ṣe máa sound létí ẹ̀. Ẹ ṣeun.
Oyin wọn lè.
Bàbá mi, Waheed.
Walid, ẹni abí.
Waheed. Waheed.
Hmm?
Waheed.
Wahid, aso.
Ẹ́?
Aso.
Aso.
Aso like ẹyọkan.
Aso, ẹyọ kan. Ẹ̀yin náà rí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin náà ti rí pé gbogbo àwọn orúkọ yìí, ẹ̀rọ ọlọ́mọjà ayé, ọlọ́mọjà ayé so wa, ẹ̀rọ ní. Sodiq, bàbá mi, Sodiq.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ mi Sodiq, ọ̀rẹ́, ẹ ṣeun. Ẹ̀gbọ́n, ṣó o lè pọmọ ẹ lọ́rẹ̀ẹ́ kán ní kí lorúkọ ọmọ mi? Ọmọ mi á máa jẹ́ Olúwa ọ̀rẹ́. Ẹ̀rọ ni. Wọ́n ní Mukaram.
Ẹ́?
Mukaram.
Ok, Mukaram, alápọ̀nlé.
Tó wọ́n ní Olúwa alápọ̀nlé, Abdul àpọ́nlé.
Òun ọmọ jẹ́ bọ̀dá alápọ̀nlé.
Ẹ̀rọ ni. Àwọn orúkọ yẹn kò bá làkàyè. Àlíyà ńkọ́, bàbá mi, Àlíyà?
Ẹni tó ga.
Ẹni tó, ah, hey,
Báwo ni
Àǹtí tó ga.
Ah, ó ga o. Ganiyu, bàbá mi, Ganiyu ńkọ́?
Ọlọ́rọ̀, ìyẹn túmọ̀ yẹn ṣe díẹ̀, ọlọ́rọ̀.
Ah, tó ẹni tó bá jẹ́ Ganiyu, wọn lẹ́kọ̀ọ́ orí still náà. Yorùbá ò ní ọmọ ló lọ́rọ̀. Kí ló ń jẹ́ lọ́rọ̀?
Bọ̀dá tó lọ́rọ̀.
Kí ló ń jẹ́ lọ́rọ̀?
Like wealthy.
Kò bá làkàyè. Ẹ dákun, báràkà ńkọ́? Báràkà ẹlẹ́nu ẹlẹ́nu jàǹpà.
Blessing.
Kí lẹ sọ?
Blessing.
I no wonder tínú ẹ̀ fi ń dùn, ẹnu bí ẹnu pẹ́pẹ́yẹ. Ẹ ṣeun. Sakaraya, orúkọ Báíbù ni. Alifilani ńkọ́? Orúkọ Fúlàní ni.
Zakariya gan ó nítumọ̀ nínú, ó nítumọ̀ náà.
But Sakaraya kan náà sọ di Sakariya yẹn ni.
Ẹ̀hún náà ni ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń ṣe bí wọ́n jí kọ náà ni, bí wọ́n jí náà ni. Zakariya yẹn, ìrántí Allah ni, ìrántí Allah náà máa ń tú sí, wọ́n yí sí.
Wọ́n tó Rọ̀díyàt ńkọ́, bàbá mi, Rọ̀díyàt?
Rọ́díyà, olùyọ́nú.
Olùyọnu. Bẹ́ẹ̀ rí nǹkan, olùyọnu ìpọ̀. Sharafadin, hey, Dr. Sharafa, ẹ jọ, kí ló ń jẹ́ Sharafadin? Ẹ dákun.
Iyì ẹ̀sìn, iyì ẹ̀sìn.
Kí lẹ sọ?
Iyì ẹ̀sìn.
Ah, orúkọ ló ń ro bàbá Dr. Sharafa, Dr. Shaf. Ẹ̀yin náà máa rí i pé ọ̀rọ̀ wọn bí òdì bí òdì ni. Orúkọ ló ń ro dókítà. Gbogbo èèyàn tẹ́ bá ti rí dókítà tí ẹ ti máa mọ̀ pé orúkọ ló ń ro wọn.
Ẹ ti máa mọ̀ pé Islam ti kó wọn tán.
Àwọn ti, as in, ọpọlọ ti tán, ti tán, ti tán. So mo gbà tí kí ni Balikis? Ah, ìbànújẹ́ nìyẹn. Balikis, ìkorò. Ẹni tó bá ti ń jẹ́ Balikis, ìbànújẹ́ àbí ìkorò, òun ló ń jẹ́ Balikis. Ìyẹn ló tiẹ̀ worst jù.
Ibrahim kọ́, orúkọ Báíbù nìyẹn bàbá mi, wọ́n ní Ibrahim.
Bàbá bẹ̀.
Ẹ́.
Bàbá bẹ̀, bàbá bàbá.
Bàbá bàbá, ó tiẹ̀ ti dáa.
Bàbá bàbá.
Yóò dá Zainab ńkọ́ bàbá mi, Zainab?
Zainab, igi gbígbẹ kan báyìí, igi ọ̀kan náà, àwọn igi ilẹ̀ Lárúbáwá tó máa gbígbẹ rẹ̀.
Ẹ ló Aminat ńkọ́?
Amina, ẹni tọ́kàn ẹ̀ balẹ̀ ni.
Ní Aminat. Ok, ẹ ṣeun. Nakib ńkọ́?
Captain.
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé ancestor kò tiẹ̀ yín pé ẹ̀jẹ̀ ń bọ̀ trace bọ̀, ta ni ó máa bímọ?
Ah, orúkọ
Ìtumọ̀ orúkọ yẹn, ta ló máa bímọ tó máa sọ ọmọ ẹ̀ ní orúkọ ní nǹkan yẹn? Ẹ jẹ́ ká ronú. So ẹ jẹ́ ká ṣe kínní fún bíi 10 minutes. By 6, in the next, this 6:05, by 6:15 a máa bẹ̀rẹ̀ give away yẹn. Ẹ jọ̀ọ́ yẹn náà. So ẹ jọ̀ọ́, bá wa ọmọ bíbí rẹ, ẹ jọ̀ọ́, fún wa 10 minutes.
Mariam ńkọ́ bàbá mi? Ok, Mariam ńkọ́?
Ẹni tó máa ń sin Allah dáadáa.
Mariam, ẹni tó ń sin Allah. Kẹwàá kẹwàá bímọ Kẹfẹ́ pé ọmọ yín, kẹwàá ní ẹni tó ń sin Allah wá, ẹni tó ń sin Allah máa lọ ṣe pé kò pọpọlọ mu.
Ẹni tó ń sin Allah. Morufat ńkọ́?
Ẹni tá a mọ̀, like known.
Ẹni tá a mọ̀.
No ẹni tá a mọ̀.
Ok, Mutiu ńkọ́?
Màrúfà dẹ̀ máa ń túmọ̀ sí, nígbà míì ó máa ń túmọ̀ pé dáadáa, like dáadáa dáadáa ṣíṣe.
Mutiu ńkọ́ bàbá mi?
Follower.
Follower.
Asini Mutiu asiniwáyé.
Asiniwáyé.
Àlíyà ńkọ́?
Mustekim ńkọ́ bàbá mi, Mustekim?
Ẹni tó dúró dáadáa.
Ní Mustekim.
Tábà tó assembly ní ìgbà yẹn nílé kí wọ́n máa ní istaqimu, ká dúró déédéé nìyẹn, ká dúró dáadáa.
Sekinat ńkọ́?
Sẹ̀kínà, ìfọ̀kànbalẹ̀.
Kabiru ńkọ́?
Ẹni tó tóbi náà nù tàbí.
Bí títóbi, bí títóbi, bí títóbi. Fatayi ńkọ́?
Bàtà, olùṣí nǹkan, opener.
Ẹgbẹ́ èèyàn ọmọ Yorùbá, ẹjọ́, kí ló ń ṣí bàbá mi? Kí ló máa ń ṣí?
Ah, bọ̀ àmọ́ o.
Ẹ ká ẹnìṣọlẹ, ẹnìṣọlẹ, ẹ má yẹ ká má waste time lórí ẹ.
Mistura, ok, Mistura ńkọ́?
Rúlà.
Rúlà. Farida ńkọ́?
Farida, aṣọ.
Aso, ok, last one. Kubura ńkọ́?
Kúbúrá, obìnrin fún ẹni tó tóbi, ẹni tó tóbi náà ló jẹ́ bọ̀ tó obìnrin náà máa ń pè ní ẹ̀ fún.
Ní ok.
Tọ́ nǹkan.
Olùṣọ́ àgùntàn.
Olùṣọ́ nù.
Aliya ńkọ́ bàbá mi?
Ẹni tó ga.
Mò ń kọ́ kalẹ̀, ẹni gíga. Kadijat ńkọ́ sà?
Khadija.
Kí ni olùṣọ́ nǹkan yẹn, gate man ni àbí gate woman? Kò ní ẹ get ẹ tí yóò bá yẹn dáadáa, so ẹ kàn.
Ẹ ṣe. Súlẹ̀ bàbá mi, wọ́n ní Súlẹ̀ ńkọ́?
Suleiman, ẹni tí ó jẹ́ onífọ̀kànbalẹ̀, like tí ò kí ń fa aláàbọ̀n ṣe máa ń tù ní.
Mustapha ńkọ́?
Mustapha, ẹni tá a ṣàlẹ́ṣà.
Ẹni tá a ṣàlàyé. Bíntù bàbá mi, Bíntù ńkọ́ bàbá? Bíntù ńkọ́ sà?
Ọmọ ló ń jẹ́ Bíntù.
Ọmọ abẹ́rẹ́ nǹkan.
Ọmọbìnrin.
Àwáwù ńkọ́? Àwálù, àwáwù.
Àwáwù àbí?
Ẹ àwálù náà ni.
Àwáwù, kọ̀ńténà ni àwáwù.
Kọ̀ńténà ni àwáwù. Ẹ gbọ́, kọ̀ńténà, ẹ ń sọmọ yín ní kọ̀ńténà, àwùsùlùlà.
Ẹ fẹ́ béèrè kan lẹ́ẹ̀kan, Khadija.
Ok.
Àwọn tó ń jórúkọ yẹn náà pọ̀. Khadija túmọ̀ sí ọmọ tá a bí tó lárùn lára, like tí ò pé.
Ah, ṣé ìṣe pé àwọn special child ló ń jẹ́ Khadijat?
Ẹ bí àwọn tí wọ́n disable.
Ẹ kọ náà ni àwọn special child náà ni wọ́n máa ń pè wọ́n. Ah, wọ́n ní Musa ńkọ́?
Blade.
Blade, Subhana lai.
Ancestor Bible, kí ló dé tẹ̀yìn fẹ́ dárúkọ mi? Ẹ fẹ́ kí wọ́n túmọ̀ orúkọ mi ni.
Mo ẹjọ
Àfáà Malik, mo kí gbogbo lé o. Kí ni ìtumọ̀ wúlè mọ́tù? Wúlè mọ́tù, wúlè.
Bàbá mi.
Ní ìgbà tó bàbá ẹ̀dá.
Ismail, Ismail.
Àfáà Malik, bàbá ń jà o. Kí ni ìtumọ̀ wúlè mọ́tù? Nǹkan tí mo wá sókè fún mi.
Wúlè mọ́tò.
Wúlè mọ́tò.
Àbí.
Ok, wàlímọ̀ túmọ̀ sí oúnjẹ tó máa ń sè.
Ms bàbá, mo ti ń fi sí comment section látàárọ̀, wọn ò sọ túmọ̀ ẹ̀ fún mi ní nà.
Oúnjẹ tó máa ń sè, oúnjẹ tó máa ń sè nígbà ìyàwó.
Òun ní túmọ̀ wúlè mọ́tù.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìyẹn lágbára.
Dáadáa omi dáadáa o. Oúnjẹ tó máa ń sè.
Oúnjẹ ìyàwó ló ń jẹ́ súlè mọ́. Samsudeen nǹkan, Samsudeen.
Oorun ẹ̀sìn.
Ohun ẹ̀sìn ms ó ti a ti lo 10 minutes tó ṣáà ti wà okay, ká dẹ̀ stop.
No, 5 minutes.
Ó kù 5 minutes, okay, alright, ẹ já sáré lò. Okay, Aliu ńkọ́?
Aliu, ẹni tó ga.
Ẹni gíga, ah, bí ẹni gíga, bí ẹni fífẹ̀ ṣáá ni. Àwọn ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń jẹ́ orúkọ yìí, shame on you if you don't go and change your name. Tẹ́ ẹ̀ bá lọ tó bá rọrùn fún yín láti lọ change orúkọ yín, tẹ́ ẹ̀ lè lọ change orúkọ yín, tẹ́ ẹ̀ ń dáwọn orúkọ burúkú burúkú yìí, tínú yín á tún máa dùn, tẹ́ tún máa sọ, tínú yín á máa dùn, tẹ́ lómi àṣọ áníkìlá ní Khadija, Rihanna, àṣọkúta lẹ̀ ń jẹ́, àṣẹ́gi lẹ̀ ń jẹ́. Ẹ lọ change orúkọ yín. Bàbá mi, ẹgbẹ́ ìsòkè. Jamiu ńkọ́?
Ẹni olùkó nǹkan jọ.
Ah, Jamiu rọ́pọ̀ jù, no wonder tó fi ń kóró jọ. Jamiu olùkó nǹkan jọ ni lóòótọ́. Ẹ bá máa wo bàbá Jamiu rọ́pọ̀ jù, ẹni pé bí irọ́ bí irọ́ ló ń kó jọ. Karimo, a ti sọ Karimo náà. Karimo nǹkan? Idris, Idris.
Àwọn kan wà ní comment section tó ń béèrè àwọn orúkọ kan, tèmi náà bá rí, ṣé mo lè máa dá wọn lóhùn?
Ẹ máa dárúkọ, mò ń kọ́ kalẹ̀ bí mo ṣe ń pè é.
Ok, ẹ ká kú ṣe báyẹn. Ancestor yẹn, ẹ mix. Ó yá, ẹ máa wo comment section direct, Mr Malik.
But ok, but Idris, ó dà pé ẹ béèrè Idris lẹ́ẹ̀kan.
Ẹ máa dáhùn straight, Mr Malik.
Idris túmọ̀ sí pé nǹkan tá a kàn mọ́lẹ̀. So Alhaj, àlejò. Ismail, aláǹgbọ́ ló ń jẹ́ Ismail, aláǹgbọ́. Yakub, Yakub túmọ̀ sí ẹni tó kẹ́yìn, like ẹni tó bí ẹni tó rúpò ní àdúnnù, so ẹni tó ṣàkànyìn. Mukaila, Mikael nìyẹn, ọ̀run náà orúkọ ọmọ màláìka wọn ni. Rọkib, olùṣọ́. Malik, ọba. Ahmed, ẹni tá a ń dúpẹ́ fún. Khadija, ọmọ tí ò pé tàbí tí ò pé. Islamiyya, ẹrú Islam. Musliu, olùtún nǹkan ṣe. Yezida, ẹni tó ń lékún. Hakeem, ọ̀jọ̀gbọ́n. Rafatu, Rafatu, ojú àánú. Gani, ọlọ́rọ̀. Azeez, alágbára. Sultan, ọba. Abidin, àwọn tó máa ń jọ́sìn fún Allah, plural ni wọ́n á máa fi ń sọ ẹnìkan. Noah, ẹlẹ́kún. Hassan, nǹkan tó da, ẹni tó da. Khalid, ẹni tó máa lọ gbére, ẹni tó máa bẹ lọ gbére tí kò ní kú mọ́. Shakira, ẹni tó ń dúpẹ́ fún Allah. Nadir, nǹkan tó wọ́n, nǹkan tó wọ́n, scarce. Majid, ẹni tá gbé tóbi. Yusuf, Allah ń gbèrò. Mo ti dáhùn Khalid lẹ́ẹ̀kan. Khalid, ẹni tí ó máa bá bẹ lọ gbére. Sefiu, dídìrín, òmùgọ̀. Kúbúrá, ẹni tó tóbi.
Hey, madam. Good afternoon. How are you?
Àkànbí, ẹ ti wà ní kíní o. Habib, olólùfẹ́. Abdullahi, ẹrú Allah. Nadira, mo ti sọ́lẹ̀ kan, ẹni tó wọ́n tá a kì í rí. Ṣukura, ẹni tó ń dúpẹ́ àbí ọpẹ́ dídá ní Ṣukura. Latif, aláàánú. Latifa, aláàánú náà ni. Toyib, alright, okay, ó dáa, òun ni Latif. Kazeem, Qasim, Qasim, ẹni tó máa ń pín nǹkan, divider. Amira, olórí, adarí. Adam, ilẹ̀, ilẹ̀ táǹtẹ̀. Saida, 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 mímọ̀ bóyá ó sì jẹ́ Saida, Saida olórí, Saida olórí rẹ̀. Adama, ilẹ̀. Fatia, ẹni tó ń ṣì nǹkan. Semira, Semir, ẹni tó sanra. Liadi, Liadi, wọn pé dáadáa orúkọ bá ṣe máa ń pè tí wọn kì í tẹ́ bá mọ correct pronunciation, mo lè dáhùn. Habib, olólùfẹ́.
Ní mọ́tà nǹkan ní mọ́tà láì.
Ní mátàláì, ìkẹ́ Allah. Muhyiddin, ẹni tó ń yí ẹ̀sìn. Aisha, ẹni tó ń ṣẹ̀mí. Salifu, ẹlẹ́kẹta, the third.
Raimont nǹkan, Raimont.
Rahima, oníkẹ́.
Alright, ẹ jẹ́ kí a dá dúró báyẹn.